Ògbómọ̀ṣọ́ ajílẹ̀tẹ̀, Ògbómọ̀ṣọ́.
Tó tó àrèrè àwọn àgbáríjọ ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ Golden Sons and Daughters Home and Diaspora ló ń kéde pé ó tó gẹ́ o, a ò ní gbà kẹ́nikẹ́ni ó tún mọ́ fẹnu yẹpẹrẹ kábíyèsí wa, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ mọ́. Àfẹ́ kábíyèsí Ṣọ̀ún kíṣẹ́ ní àárífín àpèrè Ṣọ̀ún wà yàmì kọjá ntẹ́nìkan lè fẹnu jára. Gbogbo oníkóborájà, ẹ̀yin ẹni ọ̀rọ̀ òye tí lọ́lọ́rọ̀ lọ́rùn, ẹ̀yin ajé ìgboro lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń pè ní bloggers, ká sọ́ra o. Ẹ̀yin onítùkùtù tẹ̀ ń wíwèé kúwèé, ẹ̀yin arọ́bàfín, ó dọ́lúfimọ̀. A ò fẹ́ mọ́ yẹpẹrẹ ọba, mọ́ yájú sọ́ba, mọ́ dìtẹ̀ mọ́ba. Ta ló ń perí ọba? Ànígbà kẹ́nikẹ́ni yóò tún mọ̀ nàka lébù tàbí tàbùkù ọba wa. Àti ṣetán láti máa gbé ìgbésẹ̀ nílànà tòfin tako ẹni yòówù tó bá fẹ́ kọjá àyè rẹ̀ níwájú Ṣọ̀ún. Kò sáàyè ràkàtíyà lágbàlagbà tẹ̀tún mọ́ fèébù ṣọlá mọ́. Ibi abá pè lórí àìfi tẹ̀lẹ̀ ọ̀wù ọba balẹ̀rí ohun gbogbo ni onílùú òsì ní fẹ́ kó tú kàṣà tó tó ọba. Kábíyèsí Ṣọ̀ún ogbó atọ́ àjẹpẹ́ ayé o. Olùkéde, Golden Sons and Daughters Home and Diaspora.